Ẹ kú ojúmọ́ re, a kú ọ̀sẹ̀ tuntun tá a ṣẹ̀ mú lónìí. Lágbára ọlọ́ọ̀sẹ̀ yìí yóò sàn wá sówó, sàn wá sọmọ, sàn wá sáìkú baálé ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó lọ òun náà lè já sí lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Láti ìkànnì wa náà láti ń dún, láti ń dábí ẹdun, tá à ń rọ̀ bí òwe. Ẹ̀ wá wà kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní. A wà lórí Facebook, ṣẹ́ gbàgbé, Gbàgede Mọ̀ Pìtàláwòye Àdébáyọ̀. Bákan náà a wà lórí Instagram, a wà lórí gbàgede mọ̀_22, àgbẹ̀yìn lórí TikTok. Àkàn serious lórí TikTok ni, ṣùgbọ́n a wà bẹ́ẹ̀, à ń jẹ́ Bàbá Gbàgede. Ẹ má kàn fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí láti ìkànnì wa láàárọ̀ yìí. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ bá mi ránṣẹ́ sí Alára, kẹ́ ránṣẹ́ sájèrò, kẹ́ ránṣẹ́ sí Ọ̀wá Ọ̀rọ̀gún tìlú Àga. Ẹ jẹ́ kí wọ́n wá gbọ́ ètò yìí torí pé special ètò tòní jẹ́. Àwọn nǹkan kan dẹ̀ jẹyọ nínú ètò tòní tí mo fẹ́ ká jọ tẹ́tí gbọ́. Àwọn ọmọ káàárọ̀ òjíire tàbí àwọn ọmọ Yorùbá tàbí àwọn ọmọ Oòduà, kò sí ń tá a pera wa. Olóṣèlú dúró tì wá o, mo fọlọ́n búra.
Because ẹ̀yin náà wo Nàìjíríà bó ṣe dé sí, Nàìjíríà ti finish. Ọbẹ̀ tàkà pin tàbí kí wọ́n gbà nǹkan ṣe sí kí kálukú dùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé bá Amẹ́ríkà wà tí state kọ̀ọ̀kan sí tiwọn tí wọ́n dẹ̀ lọ ń jábọ̀ fún tí kálukú ọlọ́pàá, kálukú lọ́lọ́pàá tiẹ̀ ní state tiẹ̀, kálukú ní sọ́jà tiẹ̀ ní state tiẹ̀ tí ò papọ̀ mọ́ra wọn. So mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ́wọ́ bá, dúpẹ́ lọ́wọ́ ìjòyè, àtẹni tí ó dó tì mí, àtẹni tí ò dó tì mí, mo sá dúpẹ́, àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn. Ohun tó bá yẹ, ẹ̀san tó bá yẹ fún kálukú, Ọlọ́run bá mi san fún. Ẹ̀san tó bá yẹ fún mi, Ọlọ́run san fún mi. So èmi jẹ́ mọ̀ pé inú ẹ̀san tó yẹ mi, Ọlọ́run san, torí tọ́lọ́run bá san, ó yẹ kí n kú lóòrùn yẹn bí láì fọ́ọ̀sì yẹn. Kò sí àwọn tó yìnbọn mọ́ mi tó bá ń wo program yìí, wọ́n sọ pé ah, kò parọ́.
Ìwọ tó bá mọ̀ yìí pé ẹrú ni ọmọ Yorùbá ní nǹkan tó ń pè ní Nàìjíríà, ògo ọmọ Yorùbá dẹ̀ Nàìjíríà ń lò ajá wípé lọ sùn kó lọ sí inú ẹ̀rọ, lọ gba àdúrà kó ní kó jẹ́ iṣẹ́ fún ẹ, lọ sọ́run kó jẹ́ kó láàlá kó lè mọ ipò tó wà pé inú ìyà, inú ẹ̀gbin ló wà, ó jẹ́ kankan ní Nàìjíríà. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí kò yé pọ̀lọpọ̀. We are not playing politics. Oore ọ̀fẹ́ tó lọ́wọ́ fún wa láti wá sí àwọn èèyàn wa létí torí pé olùwàfẹ́ àsìkò ti tó tóun fẹ́ gba àwọn èèyàn kúrò nínú ìgbèkùn, torí pé inú ìgbèkùn ni Yorùbá wà. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Ìgbòho ṣẹ̀ tó dẹni tó ń lé sókè òkun, tó dẹni tí wọ́n kóòtù dárákùnrin yẹn láre, wọ́n ní ká lọ san ₦20 billion fún díẹ̀ ní ẹwọ àrífín, ẹwọ ìyàtọ̀ fi ń jẹ wá? Àwọn the so called bandit kan ni wọ́n, àwọn terrorists tó ń kó wọlé tó fún wa fi para lúlẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ń pe àwọn ìjọba, wọ́n gbé 200 billion, wọ́n gbé 1 trillion, wọ́n kó fún wọn. So ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìwọ tó jẹ́ intellectual, tó jẹ́ professor, tó ń sọ pé illiterate ní Ìgbòho, ṣé àwọn ẹ̀mí ọgbọ́n òye tí Ìgbòho ní, ṣé wọ́n ni? Certificate lárí kò símọ̀, kò sóye. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún wa wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, inú ìgbèkùn la wà ní Nàìjíríà, ẹ jẹ́ ká jáde.
Adé orí la fi mọ bá, ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúoṣọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 355.
2. Ẹ̀yin ti Yúróòpù, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
You see, for this life wey you go, fear Tinubu o. Fear Tinubu. Listen, the 24 hours wey God give you in a day, if you are a Nigerian o, use 12 hours take fear Tinubu. E go come remain 12. That 12 wey remain so, use 10 out of that 12 take fear who no dey fear Tinubu. E go come remain two. That two wey remain so, use am take dey run from Tinubu. Anywhere you jam am, just run. Do you know that because people dey say dem no say sure say Tinubu go Chicago State University, nobody don see a classmate. Na so Tinubu go bring one man from Belarus, say na a classmate. Let me first and foremost show you the video of Tinubu's classmate I dey call.
Alex.
Na classmate.
To all of you, Alex was my very good neighbor and went to the same school with me in Chicago.
Okay, schoolmates, not the classmates, schoolmates. Look his face o.
Never did we dreamt that I would be in this position as the President of Federal Republic of Nigeria.
Okay.
And Alex will be a successful businessman from Belarus to bring about a very successful collaboration and bilateral relationship that will promote economic prosperity and future of our two countries.
Tinubu.
Alex, thank you very much for everything.
Eléyìí náà ṣojú tó tán.
I believe our university will be very, very proud that we are doing this here today.
Eh? All of you smile, dey clap. Okay, for clarity of doubt, some people think that is Alex Lutsenko, abi what is it? No, that's not Alex Lutsenko. That's Alex Zingman, right? Somebody said Alex Lutsenko, but I went to research to find out what exactly that is. That is. That's Alex Zingman. You can see the two of them. You can see the picture. This is the video. If you Google Alex Zingman, this is the picture that will show. So this is pure Alex Zingman. Now let's go to the biography of Alex Zingman. As of today, Alex Zingman is 58 years. That is Tinubu schoolmate o, when they go school together. He's 58 years. He was born in 1966. That was when he was born. Tinubu schoolmate o, when they go to the same school together. Now let's go and check when Tinubu went to Chicago State University. According to Wikipedia, Tinubu arrived in the United States in 1975, where he commenced undergraduate studies first at Richard J. Daley College in Chicago and then at Chicago State University. Tinubu graduated from that school in 1979. So as of 1975, when Tinubu got to America to commence college, Alex Zingman, who was born in 1966, was 9 years old. As at 1979, when Tinubu graduated from that school, Alex Zingman, who was born in 1966, was 13 years old. So a 13 years old boy was schoolmate with President Bola Ahmed Tinubu. Baba, the way you dey give us lamba. Is this not the same Baba that wrote WAEC from a school wey dem never build? He no dey look back. When he wan throw the lamba so, he dey flog am like catapult o.
E dey stone am like missile, and some people dey chop am. Dem dey clap for am. Hey God. School wey you graduate from when the boy na 13, 12, una go the same school. It is well. Na koko APC person. Anything you tell APC people, they go buy am. Even if they know say na rubbish, they go just buy am. But some of us still have our brains intact in this country. Some of us, we ask questions. Some of us can research. Some of us still go small school. The education wey una spoil for this country, no be all of us e affect. Some of us, our baba, I want say my papa, but my papa no pay. My mama still see small money hustle, send me go private school. So I can search, I can research, I can read, I can write. Presidency. Ogene Bola Ahmed Tinubu. Why you dey do like this? We'll pack comot this country for you.
Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe fún ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi díẹ̀ sẹ́yìn, ẹ ṣe rí Bíbélì sọ, ó ní òtítọ́ nìkan ló lè mú wa láti gba òmìnira, nítorí pé kò sí nǹkan tí ó lè tìbí irọ́ jáde. Ọ̀pọ̀lọpọ̀ tó lè máa rò wípé à ń sọ àwọn àlàyé ọ̀rọ̀ yìí bí ìgbà tí a bá ń bu ẹnu àtẹ́ lu bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kò rí bẹ́ẹ̀ rárá o. Ṣùgbọ́n ṣe rí ìyà tí ọmọ Yorùbá ń jẹ lọ́wọ́lọ́wọ́ ń sìn, kò ń ṣe nǹkan tó fi àyè sílẹ̀ fún ẹ̀tàn tàbí ká máa bẹ̀rẹ̀ sí ní máa gègé sára wa pé nítorí pé a fẹ́ ṣẹ̀yàn. Ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó ń tálẹ̀ ó ti pọ̀ jù, ìyà tó ń jẹ ọmọ Yorùbá ó ti pọ̀ jù. So tá a bá ní ká máa parọ́ tara wa jẹ, níbo la fẹ́ bá dé? Ọwọ́ tá a dẹ̀ wá yìí, gbogbo àwọn tó yẹ kó gbóhùn sókè nípa ọ̀rọ̀ wa ọmọ Yorùbá, á rí wọn. So òótọ́ ìlà lè sọ fáwọn èèyàn wa kó lè yé wọn. So tẹ bá rí ìyá wa tó ń gbọ́rọ̀ nípa Bọ́lá Ahmed Tinubu, president Nàìjíríà, tó ń ṣe àwọn àlàyé fún wa wípé tọ̀ àwọn ọ̀rẹ́ kan wà tí wọ́n ní wọ́n rí tí ìyẹn analysis tí bọ̀bọ̀ yẹn ṣe, gbogbo wa la mọ̀ pé ìfẹ́ tá a fẹ́ ìwọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ò fẹ́ òpòrò dénú, ìfẹ́ tá a dẹ̀ fẹ́ díẹ̀ bí kápá jẹ ni. Gbogbo àwọn tí wọ́n fọwọ́ tì wọ́n lọ́wọ́lọ́wọ́ ń sìn, ibi tán ló yé wọn, torí pé wọ́n ṣe kí ni, wọ́n rí wọn lò gẹ́gẹ́ bí ẹni tó ta ìran Yorùbá. So inú wọn ń dùn, ṣùgbọ́n ibi tán dúró sí ó yé àwọn. Tá a bá ní pé gbogbo wa là mọ̀ bí election ẹ ṣe lọ last time, ara wa là ń tàn jẹ. A lè máa wora wa níwò pé tọ̀ ẹ gbogbo alárí ńgbà tó fẹ́ ṣe nomination, àwọn ọmọ ọ̀tá tán kó aṣọ àwọn bíṣọ̀bù sí lọ́rùn, gbogbo alárí history wọn nípa bíbí wọn specifically, àti ìgbọ́rọ̀ ìkan nípa bó ṣe bí wọn rí. Gbogbo nǹkan táwọn èèyàn kàn mọ̀ ni pé wọ́n wá láti Ìrágbìjí, wọ́n orúkọ gan ó yàtọ̀. Gbogbo àwọn nǹkan yẹn, òótọ́ tá à ń sọ, á fi tàbùkù wọn, ṣùgbọ́n a fẹ́ kẹ́yìn ọmọ káàárọ̀ òjíire hàn wípé bólúwa ṣe dá àwọn ọmọ káàárọ̀ òjíire, Olúwa ò dá wọn lẹ́ni tó wọ́n máa wá jìyà. Tá a bá dẹ̀ ráwọn ìbọ̀dẹ̀ tó ń wọlé tó fún wa sí inú ẹ̀gbin tó ń tà wá nítakùtà níta pé àjẹ́ nǹkan kan gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, tá a bá rí òótọ́ ọ̀rọ̀ láti sọ, a gbọ́dọ̀ sọ, nítorí pé àwọn ìran kan wà tó ń bọ̀ ní ọjọ́ iwájú. Ìdá kan gbàdúrà fún àwa tá à ń sọ̀rọ̀ ìtàbí kan ṣèpè fún wa wá ṣèkan bẹ̀. Táwa torí pé àfẹ́ ṣẹ̀yàn, àsọ òótọ́ ọ̀rọ̀ síta, káwọn èèyàn kójú àwọn èèyàn lè là, nítorí pé àwọn tí wọ́n fún sí ipò yìí, àwọn náà máa gbé ìgbésẹ̀ tá máa borúkọ wọn jẹ́ láìpẹ́ láì jìnnà. So tá a bá ń tanra wa, well, wọ́n ní ẹni tó parọ́ fún ni bẹ́ẹ̀, ẹni tó pa fún Obama, ẹni tó parọ́ fún mọ̀ pé irọ́ ló ń pa fún yàn. Gbogbo àwọn tó pọ̀wọ́pọ̀ tó fi tó ń gbé Tinubu síbẹ̀, nǹkan tó ń ṣe ó yé wọn. Àwọn ọmọ Yorùbá tó dẹ̀ ń tọ̀ tá a rò wípé ìmọ́lẹ̀ kan ti dé, gbogbo àwa náà ti rí sìn, ó dẹ̀ ní ìdí kan tí Ọlọ́run ṣe gbà fún wọn, torí pé ká ní pé gbogbo nǹkan yẹn ò ṣẹlẹ̀, wọn ò fi oore ọ̀fẹ́ fún Tinubu láti wá, àwọn òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ yẹn kò ní jáde ń sìn. Ìyà tó ń jọmọ káàárọ̀ òjíire, ìpátá pa á ní ìpakúpa, bó ṣe ń lé wa síta tán kó tiwọn wọlé yìí, gbogbo àwọn ká Tinubu ló gbọ́ ló wọlé ni, ìbá ti sọ̀kè dilẹ̀, Yorùbá land àti Nàìjíríà bá ti di paradise. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kárí òkodoro ọ̀rọ̀. So Olúwa kì í ṣe bí kò sí nǹkan tí Ọlọ́run ṣe ní ayé yìí tí ò jẹ́ pé ó ní ìdí tí Ọlọ́run ṣe jẹ́ kí nǹkan yẹn kó ṣeé ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ ṣe àwọn àlàyé nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní July 1, 2021. Gbogbo àgbàgbé gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó wà nínú history, ó wà ní internet.
Ṣùgbọ́n mo wá fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí àwọn àlàyé kan tí ajá ṣe sẹ́yìn, kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣe ìjọba Nàìjíríà? Ǹjẹ́ tí Tinubu bá ní ọ̀rọ̀, tó bá lóhùn, tó bá lẹ́nu ọ̀rọ̀ nínú ìjọba tó wà yìí, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tí Tinubu jẹ́ àti Sunday Igboho, ṣé kò yẹ káwọn ìgbésẹ̀ kan ti wà? Wọ́n mú account bàbá yìí, wọ́n tì í. Gbogbo nǹkan tó dẹ̀ ń lọ ní Nàìjíríà la rí wípé àwọn ọmọ káàárọ̀ òjíire Nàìjíríà ò ní a sí ní second class, third hand class citizen la wà ní Nàìjíríà, nítorí pé ìjọba tó ń rule Nàìjíríà, wọ́n gbé àwọn ọmọ Ìgbò ju àwa lọ. Afẹ́ akọ̀ bó ṣe rí nìyẹn. Àwọn àǹfààní ńlá kan wà tó ń gbélé wọn lọ́wọ́ láti máa fi tẹ̀ wá mọ́lẹ̀. Ọgbọ́n ló gbà, wọ́n dẹ̀ ń dàbí ọgbọ́n, ó dẹ̀ ń jẹ́ fún wọn, torí pé wọ́n ní ìbùkún ní fẹ́ni tó fi ọ̀bọ lọ yàn, ègbé ní fẹ́ni tó gba ọ̀bọ, ègbé ní fẹ́ni tó gbà. So àwa tó ń fi ọ̀bọ lọ yìí tí a sí ní inú ẹ̀mí láti mọ̀ wípé wọ́n ń fi ẹran wa fún ológbò jẹ, wọ́n ń tó ayé wa ká, wọ́n ń ṣayé wa báṣubàṣu, ọjọ́ iwájú ò sí, kò sí ìrètí kankan, wọ́n dẹ̀ ń tàn wá, inú wa dẹ̀ ń dùn. Kí ni àwọn ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ tó fi dẹni tán lé sẹ́yìn òkun, tó dẹni tí wọ́n wá káàkiri tó fẹ́ pa? July 1st, 2021, wọ́n lọ sí ilé arákùnrin yìí, wọ́n lọ ta ẹ̀jẹ̀ sílẹ̀ ńbẹ̀, wọ́n pa àwọn èèyàn, wọ́n dẹ̀ fi kíni, wọ́n fi ilé yẹn, wọ́n ṣẹ́ níṣekúṣe bó ṣe wù wọ́n. Àwọn àmì yẹn wà nígboro lónìí. Ń sìn tá a bá ní ká wá wò ó, wọ́n ní ajá mọ ọmọ tiẹ̀, ó mọ̀ ọ́ tọ́jú, ó dẹ̀ mọ ọmọ ọlọ́mọ, ó mọ̀ ọ́ kì mọ́lẹ̀, ó mọ ọmọ tiẹ̀, ó mọ̀ ọ́ fún lọ́mú. Mo máa ń rán wa létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nípa history wa ní Nàìjíríà. June 6, 2017, àwọn Arewa youths wọ́n dìde, wọ́n ní wọ́n fún àwọn Ìgbò ní 3 months kán kúrò ní ilẹ̀ Haúsá. Oṣù 3 yẹn, wọ́n fi ọba lé. Ta ló wà ní orí àlééfà ńgbà náà? Muhammadu Buhari, òun ló wà as president Nàìjíríà. Wọ́n gbé ìgbésẹ̀ yìí nígbà tí ó ń gbà tó máa fi di àsìkò kan tó kù bí ọjọ́ 4 tí oṣù 3 yẹn máa pé, ní El-Rufai ṣẹ̀ṣẹ̀ lọ sí orí rédíò pé kán máa ọ̀nà nǹkan tó ń sọ yẹn. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, kò sẹ́ni tó sọ̀rọ̀ o nígbà tí wọ́n ní kí àwọn Ìgbò kán kúrò ní lókè ní òkè ọ̀yà lọ́hùn. And message yẹn was passed not only to the Igbos. Wọ́n gbé gbogbo nǹkan yẹn, àwa ọmọ Yorùbá náà, wọ́n fún wa ní, wọ́n mọ̀ pé tán bá dárúkọ Yorùbá, wọ́n mọ ìgbésẹ̀ táwa lè gbé ní South West. Ṣùgbọ́n indirect message fún wa wípé ẹ̀yin náà ẹ kọjá sílẹ̀ bàbá yín. Gbogbo aládé rí about 2 years later, which about 2 years ago, 2022 April, tí wọ́n fún àwọn ọmọ Yorùbá ní 48 hours nílẹ̀ Haúsá pé kí àwọn ọmọ Yorùbá kan kúrò ní ilẹ̀ Haúsá within 48 hours. Now, gbogbo àwọn nǹkan yìí la máa fi mọ̀ wípé àwọn ọmọ Yorùbá àlẹ́nu ọ̀rọ̀ ní Nàìjíríà. Ẹni tó wá jẹ́ ààrẹ, nítorí pé bó ṣe ń tà wá, ìtà tó ń tà wá, ó ń tẹ́ àwọn lọ́rùn. Àwọn kan gbéra, international announcement, wọ́n kóra wọn jọ, wọ́n ní kí àwọn ẹ̀yà kankan kúrò ní òkè ọya, kó padà sí ọ̀dọ̀ wọn. Di èní, àárín nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn, wọ́n gbọ́n lọ sí court. Tẹ́ bá dẹ̀ rí àwọn Arewa youth tó bá sọ̀rọ̀, ohun ẹnu bàbá wọn náà gbà tó ń gbé síta. Ìyẹn lọ bẹ́ẹ̀. April 2022, gbogbo aláwa ń bẹ̀ nígbà tán ní kí Yorùbá kó kúrò ní òkè ọya, kó padà sí ìlú wọn. Wọ́n fún wa ní 48 hours. Now, Ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ kò tí ì tó yẹn lẹ́ máa fi mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ òjíire ha lẹ́nu ọ̀rọ̀ ní Nàìjíríà. Àwọn first class citizen wà, àwọn náà ni àwọn Hausa Fúlàní. Second class, àwọn Ìgbò ni. Àwa Yorùbá, third rated ni wá Nàìjíríà, àjẹ́ nǹkan kan. Àwa dẹ̀ ní ẹ̀mí tó gbé Nàìjíríà dúró, àwa ní ẹ̀mí tó ń ṣe àwọn nǹkan yìí tí Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà. Ògo ilẹ̀ Yorùbá dẹ̀ ní Nàìjíríà ń lò tá a fi jẹ́ Nàìjíríà lónìí. Gbogbo nǹkan tó ń jáde pátá látòkè ọya, from the láti diaspora, látòkè òkun, tàlà ń bá ń bẹ̀ ọmọ káàárọ̀ òjíire. Ṣé àwa ló wáyé kán máa fi wọ́lẹ̀ tá àwa jẹ́ nǹkan kan ní ilẹ̀ bàbá wa? Wọ́n wá pọ̀ á nípa wọ́n wá tì wá síta, wọ́n rí ìdí ìsọ̀, àwọn akọ́ra wọlé. Àwọn ọmọ Yorùbá, àwọn intellectuals wa, àwọn bíṣọ̀bù wa, àwọn àáfàá wa, wọ́n dẹ̀ ń wọ̀rọ̀ bí ẹni pé gbogbo nǹkan ó normal. Kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ tó lọ ká Sunday Igboho mọ́lẹ̀ láti pa? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Tó bá pèèyàn ní àbí fún ara rẹ̀, ó máa ń pa ìfun ẹ̀ mọ́. Code nípa Nàìjíríà, ìwọ tó o bá lè decode nǹkan tí Nàìjíríà jẹ́ lónìí, mo sọ pẹ̀lú authority wípé òòrí ayé wá, torí Olúwa dá wa fún ìdí kan tàbí ìdí kejì.
Nígbà tí Buhari wà lórí oyè, Abba Kyari, ẹ mọ nǹkan tó ṣe tán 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 tó fi jẹ́ wípé àwọn Amẹ́ríkà gan, ó tún ṣe sí Amẹ́ríkà tí wọ́n ní kó gbé wá. Ǹjẹ́ Buhari gbé lẹ̀? Kò gbé lẹ̀ o. Nǹkan tó ń pè ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ nìyẹn. Kò gbé sílẹ̀. Wọ́n wá nǹkan kan, wọ́n ló gbé cocaine kìíní kan, wọ́n lọ tì mọ́lé. Ibi tó lọ tì mọ́, wọ́n tún lọ fọ́ ibẹ̀, wọ́n tún gbé jáde. Nígbà tí Tinubu dórí oyè nísìn, Tinubu ní kò ń ṣe wanted mọ́, kò ń ṣe. Tinubu ti free ẹ̀. Gbogbo accusation tí wọ́n fi kàn nígbà ìjọba Buhari, Tinubu ti tú sílẹ̀. Abba Kyari ti ń lọ. Abba Kyari pààyàn, ó jalè, kò sí nǹkan tí ò ṣe. Tí ẹ bá rántí ìgá Wákìlì, seven villages tí wọ́n gbà ní Ogun State, tí Wákìlì tó gbà, wọ́n pa, wọ́n pa ọkọ, wọ́n pàyàwó, wọ́n pọ̀ wọ́n mọ́, wọ́n lé àwọn èèyàn jáde, tó fi jẹ́ pé wọ́n end up ní Benin Republic ní as refugee. Wákìlì, tí ẹ bá rántí, ẹ máa bá mi kọ sí section, comment section. Wákìlì, ńgbà tí wọ́n mú Wákìlì tí ọwọ́ tẹ̀ tán, over 200 people ló kọ ló lọ sí police station tí wọ́n lọ kọ, kí ló ṣe ń pè, statement against Wákìlì tí wọ́n kó lọ síbẹ̀. Wọ́n dẹ̀ ní after 3 months ikú wọn máa ṣe kí ni, wọ́n máa gbé lọ sílé ẹjọ́. Ibi police, ibi tí wọ́n tì mọ́, cell tí wọ́n tì mọ́, àwọn Fúlàní tún lọ síbẹ̀, wọ́n tún jábẹ̀, wọ́n tún tú Wákìlì sílẹ̀. Ṣé ẹ gbọ́dọ̀ Wákìlì dè ní? Wọn ò wọ́n tẹ̀lé Wákìlì o, wọn ò wá Wákìlì o. Wákìlì tí ló ti free. Ẹ wá bá mi, ẹ bá mi tẹ̀ sí comment section náà wípé gbogbo bí wọ́n ṣe pààyàn ní Gàngán tó pààyàn káàkiri tó, ọmọ Fúlàní wo ni wọ́n ti mú? Kò sí tí wọ́n mú tí wọ́n dè mọ́lẹ̀, kò sí. Gbogbo atrocity tí wọ́n ṣe, tí wọ́n commit ní gbogbo ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà, kò sí kankan, kò sọmọ Fúlàní kankan tó mú. Ṣé yẹn tún di mẹ́ta? Ẹ wá wo ọ̀wọ́n tó jẹ́ wípé lẹ́nujọ́ mẹ́ta ìgbọ́ngbà tí Tinubu wá débẹ̀ gangan, tá a láa ní bàbá wa, tá a náà ní bàbá nígbẹ́jọ́. Ẹ wo gbogbo nǹkan tí Buhari ṣe o, tó yẹ pé àní àwọn ọmọ Fúlàní wọ́n ná wọn fóònù kan kò ju kélébékélé báyìí lọ, wọ́n máa ń sọ sápò. Tí wọ́n bá ti ṣòṣì, tí wọ́n bá ti ṣorí burúkú tó ń ṣe yẹn, tí wọ́n bá ti mú wọn, ẹ́ wọ́n máa pè ní. Tó bá mú wọn, wọ́n á ní, "Go to call army, call police." Wọ́n ti mọ̀ wípé wọ́n ní kinní, wọ́n á gbé wọn lọ sí police station, àbí tó máa ní gbé wọn lọ, wọ́n máa pè ní. Tó bá ti pè báyìí, wọ́n máa release wọn, wọn kì í sùn police station. Níbi tí wọ́n bá ti dá sẹ̀ríà fún wọn, ọ̀wọ́n army àti police, wọ́n á tún lọ fìyà jẹ ọ̀wọ́n tí ọ̀wọ́n Fúlàní yìí tó dá lọ́rùn, wọ́n á tún lọ fìyà jẹ wọ́n bẹ̀. Tí àbá tí ẹ bá ẹ tún wò dáadáa, Benin lẹ́nujọ́ mẹ́ta yìí, ní Benue, àwọn Haúsá tí wọ́n pa, ẹ mọye tí wọ́n lọ́ fẹ́ fún wọn ṣá. Ẹ jọ̀ọ́, níjọ́ tí wọ́n ti ń pa ìran Yorùbá, tí wọ́n ti ń dúbú wọn bí ẹni pẹran, èèlò nínú wọn ni wọ́n fún ní kọ́bọ̀? Wọ́n máa pa mọ́lẹ̀ ní kò jọ mọ́. Ẹ wá ní Yorùbá, ẹ wá ní aláàjẹ́ nǹkan kan. Ṣó jẹ́ kí wọ́n máa mú wa, kí wọ́n máa láàjẹ́ nǹkan kan, káwa náà tún máa wá ká máa ga pápá jẹ́ kí wọ́n láàsì ńlé àǹdàgbárú? Nǹkan tó ń ṣe fún wa nìyẹn. Ẹ wá ní ká má lọ́ọ́ lọ wa. Ọdún kejì tí bàbá Ahmed Tinubu tó ti gorí oyè rè, báwo ni ara ṣe rọ ará Yorùbá? Àmọ́ kí ọya lọ́hùn, àmọ́ nǹkan tó ń ṣe lọ́hùn nílẹ̀ Yorùbá. Báwo lára ṣe tutù yín sí? Gbogbo bọ́dà tó wà nílẹ̀ Haúsá ni wọ́n ní wọ́n ṣí o. Bọ́dà tilẹ̀ Yorùbá wọ́n ti pa ní o. Tẹ bá rántí pé rice ti di 100 tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ṣẹ̀ tún wá sílẹ̀ díẹ̀ o. Ẹ wo ìyà tó ń jọmọ Yorùbá o. Ẹ wá ìbéèrè tí bàbá wa, bàbá Ògúnríbidó ń sọ yẹn, ẹ jẹ́ ká máa kọ sí comment section. Kí ni Ìgbòho ṣe? Kí ló lóyè Ìgbòho, kí ló ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ bí orin bàbá lẹ́gbàá? Kí ni Ìgbòho ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ ló ṣẹ̀ tí ẹ fi ń rojọ́ ẹ̀, tí ẹ fi ń fikú wa káàkiri kárí ayé? Ọ̀wọ́n tí wọ́n ní ọmọ tí wọ́n ń ra ródóródó tọ́jọ́ wọn Fúlàní. Ẹ wò ó, tó bá jẹ́ pé Ìgbòho ni wọ́n mú ní Nnamdi Kanu yẹn, tí wọ́n mú bó ṣe mú Nnamdi Kanu yìí, bóyá la máa rọ́mọ Yorùbá kankan mọ́ ní kínní. Ọ̀wọ́n ọba Yíbò, gbogbo wọn, wọ́n dìde, wọ́n pọ̀ lógúnlógún lọ́pọ̀lọpọ̀ tí wọ́n gbọ́dọ̀ Buhari lọ o, tí wọ́n lọ sí ọ̀dọ̀ Buhari nígbà yẹn, nígbà tí Buhari wà ń bẹ̀, tí wọ́n lọ bá tó lọ bá Nnamdi Kanu bẹ̀bẹ̀. Yàtọ̀ sí kábíyèsí Ọ̀jájá tó lọ síbẹ̀, ẹnu ìnà lálẹ́ tí rí wọn, àmọ́ nǹkan tó bá wọn sọ o. Àwọn nìyẹn, Ọlọ́wọ́n ọba nìyẹn o. Àmọ́ nǹkan tí wọ́n bá wọn sọ tòótọ́, wọ́n á lọ síbẹ̀ ni láti lọ ní kọfí sílẹ̀, ṣùgbọ́n wọn àgbọ̀ nǹkan kan tọ̀wọ́n Yíbò, àgbọ̀ nǹkan tó sọ, àárí nǹkan tó sọ, ìròyìn gbé e. Wọn ò gbé tí bàbá wọn ní o. Ẹnu ìnà láti rí wọn gbà tí Buhari tó ń sìn wọ́n jáde wípé Ọlọ́run aṣọ wọn dọ̀run láyọ̀ àtàlàáfíà. Àárí nǹkan kan. Kí ló lóyè Ìgbòho ṣe? Eléyìí gan ó tó kí ọmọ Yorùbá kó dìde, torí wọ́n ń gbá wa ní ojú ojú wọn ní pàálẹ̀ ní pàálọ́la. Bí ojú ọ̀hún ò bá wá fọ́, á máa wò rabaraba. Adẹ̀dákẹ́ à ń wò. Èní ní 21st àbí kí ló ṣe ń pè é tí rally ìgbà wo ni bàbá ti ṣe rally yẹn? Èní ní 21st day àbí 22nd day tí wọ́n ti ní kí kọ́ ọmọ Yorùbá máa jáde ní díẹ̀ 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 díẹ̀, kẹ́ẹ̀tì ẹ̀ máa lọ fi ṣe wọ́n níbi symbol ni aṣọ funfun àti flag wa. A dẹ̀ ń kójọ, à ń kójọ, à ń kójọ níbi tá à ń kójọ sí lọ́wọ́n tó jáde tá a rí tá a máa fi wọ̀n afẹ́kọ́ pọ̀ ni. Nígbà tí gbogbo yín bá dákẹ́ tẹ̀ ń wò, àbí gbogbo yín náà lẹ wà òkè nílẹ̀ Yorùbá yẹn, gbogbo àwọn tó wà òkè nílẹ̀ Yorùbá wọn lè pé 2 million o. Láwa 6,000, 6 million, 60 million. Àwọn tó wà òkè tó rí jẹ tó rí mu, bóyá lọ́pọ̀ 2 million. Bí bá tẹ̀ sọ pé gbogbo Nàìjíríà yẹn gan pàápàá, ṣá máa wá dákẹ́ báyìí, a máa máa wòran. Kò jọ́, kò jọ́ o. A sì ń jìrẹ́ bẹ́ẹ̀ ní ìsìn, à ń sọ lábẹ́ aṣọ kó má jẹ́ kó ju báyìí lọ. Bàbá wa Fatai Ògúnríbidó, ẹ tún bá mi gbé sókè.
Ẹ ṣeun Hajia. Ìwọ ọmọ káàárọ̀ òjíire tó ń gbọ́ mi, yá mi ní etí. Ṣe rí, Nàìjíríà kò ní ìtumọ̀. A dẹ̀ ní ẹ̀tọ́ láti gbára wa kúrò torí pé inú ìgbèkùn la wà. Ara inú ìgbèkùn tá a wà yìí, ara oko ẹrú tá a wà yìí, ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ṣe wá níṣe ẹrú. Ìwọ lè máa ń pe oko ẹrú la wà.
Ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa wípé bí ó tilẹ̀ jẹ́ pé àwọn bàbá àti ìyá wa ọjọ́ yẹn lọ́hùn-ún, wọn ò lọ́wọ́ sí ọ̀rọ̀ amalgamation, ṣùgbọ́n wọ́n ṣe àwọn awúrúju kan, wọ́n gbé jáde pé amalgamation pé 100 years ni. 2014 ni amalgamation ló ti end. That is to say wípé gbogbo ìjọba tó ń ṣe ní Nàìjíríà láti 2014-15 up to date, they are illegal technically. A dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín, the constitution tó wà lọ́wọ́lọ́wọ́ ń sìn, Abdulsalam Abubakar àtàwọn military kan náà kọ́, dictatorship constitution ni wọ́n fi ń gbá wa lójú. Wọ́n wá ń wá àwọn èèyàn lára wa tó máa máa lò, tó máa gbágbára yín lọ́wọ́ láti máa tà wá. Òun náà ṣe rí pé nígbà tó gba agbára kúrò lọ́wọ́ Ọbásanjọ́, tó ti wù ìyẹ́, tó ti wọ ẹyin mọ́ wọn lọ́wọ́ tán, tó dẹ̀ rí a desperate Yorùbá man in person of Tinubu, wọ́n dẹ̀ fà mọ́ra torí pé ẹgbẹ́ ẹja wọn ni ẹja wẹ́wọ́ ló wẹ̀ tọ̀. Wọ́n ti rí pé ẹni táwọn lè rí mú lélẹ́yìí. Gbogbo aládé mọ́ mọ́tò àwọn APC wípé join APC and all your sins shall be forgiven. Nigeria is a gangland ruled by gangsters. Gbogbo àwọn nǹkan yìí is obvious. Nigeria ò ní túmọ̀, kò lédè, kò nílẹ̀, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Wọ́n wá lo àwọn awúrúju yìí láti kó àwa sínú sí oko ẹrú. Tẹ́ ẹ bá fọkàn sí àwọn ìbò tó lọ yẹn, ẹ̀rí ìgbésẹ̀ tó gbé láti má jẹ́ kí Tinubu kó jẹ́ president, kó jẹ́ president candidate fún APC. Ṣùgbọ́n nítorí pressure àti ìnáwó tó ṣe àti àwa Yorùbá Nation agitation tó ti gain momentum as at that time, wọ́n dẹ̀ wò wípé tá a bá gbéjọba yẹn lé lọ́wọ́, Yorùbá ń lọ, torí pé nǹkan tó dára dúró di wákàtí ọ̀wọ̀ yìí tí yóò jẹ́ ká ti ní landmark breakthrough nípa Yorùbá Nation, ọ̀rọ̀ Tinubu ni. Kí wàá ní àǹfààní tẹ́ ẹ jẹ́ lára Tinubu? Ǹjẹ́ ẹ mọ iye ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀ látìgbà tí Tinubu ti jẹ́ president Nàìjíríà? Ǹjẹ́ ẹ mọ̀? Wọ́n wá kó àwọn kan jọ, wọ́n ní àwọn senators, àwọn governors, àwọn House of Reps members. Gbogbo àwọn tá à ń sọ yìí, òun ni àwọn òyìnbó ayé òde òní, àwọn náà fi ṣe agbára bíi tàtijọ́ tí wọ́n ń tà wá sí oko ẹrú bí àwọn ọba wa àtijọ́. Nigeria will exist is a slave haven. Àwa ni ẹrú presidency, àwọn ni the slave dealers, àwọn traders o làwọn senator, àwọn House of Reps members, gbogbo àwọn tó wà níjọba tó ń láwọn APC, all the now. Ẹ jẹ́ ká tẹ̀ bèrè lọ́wọ́ ara wa. Since 1999, ara àwọn tó ti wà ní ìjọba politics jẹ́ pé wọ́n ṣe wọ́n round báyìí ni wọ́n á lọ sí governor, from governor wọ́n á wá sí senator, from senator wọ́n á fọ́n ní chairman parastatal. From now, this circle of criminals, àwọn náà ni wọ́n rí circle fún wa lọ́wọ́ pẹ́ pé they are slave traders. Ṣé ìwọ tó ń wò mí, ṣé o lẹ́nu ọ̀rọ̀? Ṣé ìwọ náà ṣé o lè ṣe governor? Ṣé ìwọ tó ń wò mí, o lè ṣe House of Reps members? Tó fi jẹ́ pé a single indi gbogbo ọ̀nà náà rí lifestyle wọn, torí pé money means road. Àrí ìṣetán ṣòwò báṣubàṣu. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí gbogbo ilẹ̀ rí dídó mẹ́láyìí, gbogbo ilẹ̀ rí àwọn typical life táwọn senators live nìyẹn. Kò sí ní senate náà, ṣùgbọ́n torí pé these people are being made to be extraordinarily rich so that wọn nílò relinquish power yẹn láti sọ pé wọn ní tàwa mọ́. Wọ́n mọ̀ ọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀. Now, a nation that has less than 70,000 as minimum wage, tí a senator dẹ̀ gba over 30 million, 35 million every month, ṣé ẹ mọ̀ yín pé oko ẹrú la wà ní?
Jẹ àwọn èèyàn wa deliberately. 70,000 tí ò ra àpò rice, ká má ẹ̀ṣẹ̀ wá sọ owó ilé, owó omi, owó iná. Ká tẹ̀ mọ̀ pé omi náà kò wà kò effective fún Nàìjíríà. Àwọn èèyàn wọ mọ́tò lọ síbi iṣẹ́, wọ́n á padà, wọ́n á sanwó ilé, wọ́n á tọ́jú ọmọ, wọ́n á sanwó iléèwé ọmọ. Ẹlòmíín bímọ méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ. Low cadre of kìíní ló dẹ̀ wà, work ló wà. So ẹlòmíì ò gbọ́ 100,000 in a month. Kí ni àwọn wọ̀nyí fẹ́ fi kí ló fẹ́ fi gbọ́ bùkátà family? Lẹ́ẹ̀ máa fi mọ̀ pé we are being gradually eliminated. A 64-year-old nation, kò síná, no pipe water, kò sí infrastructure. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ rí gbogbo àgbáyé, wọ́n dẹ̀ ń sa eré in supersonic sound láti develop ara wọn. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, 85% of ọ̀rọ̀ tó gbé Nàìjíríà dúró, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Ẹ̀ẹ́dẹ̀ ríra gẹ́gẹ́ bí ọmọ ọba tó ń ṣẹrú, ẹ̀ wọ́ra yín bí ọmọ aláṣọ tó ń wọ àkísà, ẹ̀ẹ́dẹ̀ wọ́ra yín bí ọmọ ẹlẹ́ran tó ń jẹgun. Kí ló ṣubú tí àwọn ọmọ Yorùbá nílùú Nàìjíríà tí a lè ronú? Adẹ̀ní ẹ má màálùú náà ń lò láti máa fira wá níyè, torí ètùtù náà fi màálùú ṣe. Àwọn tó ń ta màálùú fún àwọn kì í jẹ́, ó dẹ̀ ní ìdí. Adẹ̀ ti gbọ́ríṣiṣi ìròyìn bó ṣe jẹ́ pé gbogbo màálùú tó ń pa, wọ́n máa gba ìjẹun lọ́dún láti wọ́n fi ṣètùtù, pé wọ́n fi ń da àwọn ọmọ Yorùbá, wọ́n fi ń dà wá rú. Òun náà ṣe ń jẹ́ pé nǹkan tó fi ń ṣètùtù wọn gbọ́dọ̀ jẹ́ kẹ́tùtù yẹn kó má bàa já. Òun làwọn láyò tá à ń jẹ o. Àwọn gómìnà wa tó yẹ kó lọ create settlement bí bàbá wa Awólọ́wọ̀ kọ́ tiẹ̀ fi ṣe, káwọn gan kọ́ wá fún àwọn tó ń ta màálù kó fún wọn ní challenge. Gbogbo ẹ̀ la ń gbọ́ nípa gbogbo settlement tí bàbá Awólọ́wọ̀ create láyé ọjọ́ yẹn lọ́hùn-ún. Àwa náà ní màálù tó ta máa ń bìrì tá à ń jẹ, tó máa ń pè ní ẹ̀rìnlá. Àwọn àgbẹ̀sẹ̀ spiritual material tí màálù ayé ọjọ́ òní tó jẹ́. Ó yẹ kí àwọn gómìnà, ó yẹ kó mọ̀ wípé going into that venture nìkan can sustain many states, torí pé ilẹ̀ ò mọ́ ká má jẹ ẹran. Ẹ wá ń fi màálùú tó fi ń ṣe nǹkan lé wa lórí tó ń jẹ́ ká ra yè, òun la wá yàn láàyò tó wọ́n sáré káàkiri tá à ń jẹ. Ẹ jẹ́ ká wá gbé yẹn tì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjòyè náà fi màálùú tù lójú. Wọ́n kó màálùú fáwọn ọba wa. Abẹ́ àtẹlẹsẹ̀ àwọn ọba yìí náà ti ń wa góòdì lọ. Wọ́n kó màálùú fáwọn ọba, wọ́n wá ń kó ọ̀rọ̀ wa lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, kí náà pè ní suffering and smiling? Àwọn ọba òde tají kọ́ mọ̀ wípé ọ̀rọ̀ ìlú wọn tó yẹ káwọn máa control, ayọ̀ tó yẹ kó gbà lójoojúmọ́, àwọn tó yẹ kó máa dictate, àwọn tó yẹ kó gba oil rig, àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n wá individualize ọ̀rọ̀ ìlú kọ́ lè máa rí àwọn tí wọ́n ní ọ̀rọ̀ yẹn láti máa rí àwọn láti máa rí wọn kó lọ. Ẹ̀yọ́ ọmọ káàárọ̀ òjíire, oko ẹrú la wà. We are under colonization. Even me, even we are talking about neo-colonialism. Gbogbo agenda àwọn òyìnbó ni pé wọ́n tún repartition wa nílẹ̀ Áfíríkà. Olúwa dẹ̀ ń fi àwọn oore ọ̀fẹ́ kan hàn wípé àwọn ọmọ káàrọ̀ òjíire, a new world order is coming to the world now. Olúwa ti ń gbàgbára láwọn ibìkan, ń gbé síbòmíì. Òun dẹ̀ fẹ́ káwọn ọmọ Yorùbá ká gbé ìgbésẹ̀ láti jẹ́ àwọn olùbápín agbára yìí, ká lè gba gbogbo dúdú wà là kúrò ní ọwọ́ ìgbèkùn. Kò yé èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn èèyàn. Ọba wa ò lẹ́nu ọ̀rọ̀. Wọ́n gba Sunday lọ́wọ́ wo, wọ́n gbé Sátidé lé wọn lọ́wọ́, wọ́n fún wọn sí abẹ́ local government. Wọ́n lè dẹ́rò pa ọba tó gba lórí ohun gbogbo tó wà ń bẹ̀ títí ayérayé. Wọ́n á gbé local government idiot kan wá tó máa lo ọdún 4, wọ́n á ní kó máa dọ̀bálẹ̀ fún wọn. Wọ́n á gbé gómìnà wá, ó máa lọ ọdún 4, ó máa kúrò ńbẹ̀. Ẹgbọ́n náà, Àwọn òyìnbó tó yẹ pé system wa ni wọ́n copy, royalty wa ni wọ́n copy, ṣé bó ṣe rí lọ́dọ̀ wọn nìyẹn? Àwọn òyìnbó yìí, àwọn dẹ̀ náà dictate pace fún wa, àwọn ni wọ́n rule wa, torí àríkọ́ gbogbo àwọn tó wá máa ṣe president ní Nàìjíríà, wọ́n á kọ́kọ́ wá sí ìlú yìí, wọ́n á wá kọ́kọ́ júbà, wọ́n á fọwọ́ fún interview. Àní àlómìnira Nàìjíríà, oko ẹrú la wà. Àwọn ọmọ káàárọ̀ òjíire nìkan la lè gbára wa, kò sẹ́ni tó máa gbà wá, torí pé ojoojúmọ́ ni wọ́n kó ọ̀rọ̀ wọn. We are being looted in Yorùbá land 24/7. Gbogbo ọ̀rọ̀ ìlú wa ló ti kó lọ tán, gbogbo igi gẹ̀ẹ́lú wa ló ti kó lọ tán, gbogbo gold wa ni wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá tó ń ṣe yìí ni wọ́n fi create earthquake ọjọ́ iwájú fún wa tí àwa tá a dẹ̀ fura. Ìwọ ọba tó ń gba àbẹ̀tẹ́lẹ̀, ìwọ ọba tó fún ní àrígì tí inú ẹ̀ ń dùn, ìgbésí ayé ọjọ́ iwájú àwọn ọmọ òun ló fi ń tàràkà, nítorí pé in about 30, 40 years time, tí earthquake bá ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ibi tó ti, torí àwọn tó ń wa nǹkan yìí, kò sí nǹkan tó kàn wọ́n, torí kò ń ṣèlú wọn ni wọ́n ti ń wà á, kò kí ń ṣe ilẹ̀ wọn ni wọ́n ti ń wà á. Tí Yorùbá bá dìde tó ta fẹ́ rule ìlú wa, a ti mọ̀ pé àwọn ibi báyìí, àwọn archaeological sector wa, wọ́n mọ̀ nǹkan tó máa ṣe láti rí wípé àwọn ibi báyìí a gbọ́dọ̀ wọ ọ̀rọ̀ ńbẹ̀. Ẹ lọ sí àárín ìgboro níléṣà nìkan, ẹ máa rí wọ́n wa kùsà láàárín ìgboro. We are being looted 24 hours. Yorùbá land is being looted. Gbogbo ọrọ̀ ajé tó wà nílẹ̀ Yorùbá yìí pátápátá náà ló wà lókè ní ló wà lókè ọya. Wọ́n ń reserve tí wọ́n fún ọjọ́ iwájú pé kọ́kọ́ destroy south náà, kọ́ kó gbọ́ ọrọ̀ wa kọ́ kó lọ tán, tó wá di bóyá bẹ́ẹ̀ bí 100 years time, àwọn ọmọ wọn á lè rí ọ̀rọ̀ bá ayọ̀mọ́ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ronú náà, kí ló ṣubú tẹ̀ wá?
Màmá Ògún, bó ṣe ń ka yín lára tó, bí n bá ní kẹ́ máa sọ láti èní di ọ̀la, ẹ máa wà níbẹ̀ láti máa sọ náà ni. Ṣùgbọ́n àwa tí wọ́n wá ń sọ fún, kí Ọlọ́run kó má ṣe wá ní alétílápá. Bó bá ṣe ń gbọ́ tí ọ̀tún, bó bá ṣe ń gbé tí ọ̀tún wọlé, kó má gba tòsì jáde. Òun ni àdúrà tí à ń gbà. Kó tó di pé àwọn èèyàn wọlé, mo ti play ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Ìgbòho. Màá tún fẹ́ kí a tún play ẹ̀ lẹ́ẹ̀kan sí i, ká fi ká tó ká fi kásẹ̀ ètò yìí nílẹ̀. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Àwọn tó ń sọ pé Olóyè Ìgbòho kò kàwé, mi ì lérò ṣe rí education kò kì í ṣe, kò ń ṣe ká lọ sí ilé ìwé. Exposure òun education. Àìmọye tó jẹ́ pé ó ní PhD, ẹ bá mi mute ọ̀dọ̀ yín bàbá. Àìmọye tó jẹ́ pé ó ní PhD tó jẹ́ wípé kò lè dánú rò, tí wọn lè think outside the box, tó jẹ́ pé nǹkan tó bá kọ sílẹ̀ tó máa lọ wò nínú ilẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ní kí bàbá Sunday Igboho, tẹ́ bá ní kó jókòó kó máa sọ̀rọ̀ láti èní dọ̀la, kò nífẹ̀ẹ́ kan pé méjì. Nǹkan tó bá dẹ̀ ń sọ, òun ló ṣe fún ní doctor. Nǹkan tó bá ń sọ, tí wọ́n bá tọ́wọ́n àwọn ọmọwé yẹn á máa mírí ni pé is right. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ ń bì báyìí, kí ẹ gbọ́ kókó. Kì í ṣe fídíò tó gùn, ẹ jẹ́ ká tún gbọ́.
Ayé ohun tójú mi rí tí n bá dọ̀dọ̀ Ọlọ́run tó rò yìí tó wọ́n fẹ́ pa mí ni, ó yìnbọn sí mi dáadáa tí ì ṣe film trick. Ọlọ́run kó mi yọ náà. Èèyàn mélòó ni wọ́n lè kúrò nǹkan báyìí ká mọ́lé tí ì ṣe àwọn tó wá ká mọ́lé, wọ́n ṣe yẹn márùn, wọ́n ṣe yẹn mẹ́fà pẹ̀lú nǹkan mílíọ̀nù ogun burúkú, wọ́n ṣe yẹn méje, wọ́n ṣe yẹn mẹ́jọ, wọ́n ṣe yẹn mẹ́wàá, wọ́n ṣe 20 èèyàn, wọ́n ṣe 100 èèyàn tó wọ́n ká mi wọ́n nílé mi báyìí nínú ilé yìí. Tá lè mí níwájú Ọlọ́run, tá lè mí ọpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ dúró fọlọ́run. So màá kàn mú ẹ gba ẹnu step yẹn náà ṣe bá ṣe rìn so ti ẹ tó understand. Kẹ́yìn náà fídíò gbogbo náà gbà ẹ wò ẹ kàn ya fídíò ìfẹ́, ẹ má fídíò àwọn èèyàn wọn jókòó mọ́. Bẹ̀mí nígbàgbọ́ pé tí gbogbo abájọ fọwọ́sowọ́pọ̀, àwọn débi tá à ń lọ ní kíákíá. So because ẹ̀yin náà wo Nàìjíríà wọ́n ṣe dé sí, Nàìjíríà ti finish. Ó better ká pín tàbí ká wọ́n gbà nǹkan ṣe sí kí kálukú dùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé bá Amẹ́ríkà wà tí state kọ̀ọ̀kan sí tiwọn tí wọ́n dẹ̀ lọ ń jábọ̀ fún tí kálukú ọlọ́pàá, kálukú lọ́lọ́pàá tiẹ̀ ní state ẹ̀, kálukú ní sọ́jà tiẹ̀ ní state ẹ̀ tí ò papọ̀ mọ́ra wọn. So mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ́wọ́ ọba, dúpẹ́ lọ́wọ́ ìjòyè.
Àtẹni tí ó dó tì mí, àtẹni tí ò dó tì mí, mo sá dúpẹ́. Àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, mo dúpẹ́ lọ gbogbo yẹn. Ohun tó bá yẹ, ẹ̀san tó bá yẹ fún kálukú, Ọlọ́run bá mi san fún. Ẹ̀san tó bá yẹ fún mi, Ọlọ́run san fún mi. So èmi jẹ́ mọ̀ pé inú ẹ̀san tó yẹ mi, Ọlọ́run san, torí tọ́lọ́run bá san, ó yẹ kí n kú lóru yẹn.
Ní tòótọ́, wọ́n ròyìn pé wọ́n lé ní 100, tí wọ́n bá wọ 200 tí wọ́n wá, tí wọ́n fẹ́ ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n a dúpẹ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́, because tó bá yẹ pé ìjọ náà wọ́n ti ṣe bàbá wa yìí lọ́ṣẹ́ ni, a ní máa dúpẹ́ tipẹ́ tipátipá la máa dá lè ní. Ẹ wọ̀ wọn méjì tí wọ́n fi ẹ̀mí wọn tó fi ṣòfò yẹn, òkú wọn mà ṣì wà lọ́dọ̀ ìjọba, wọn ò gbé sílẹ̀. Ṣó dáa láì jalè, láì ṣe nǹkan kan? Àdògán lọ kí bàbá wo Olóyè Sunday Ìgbòho ni kó tó di pé bí olólùfẹ́ méjì, ilẹ̀ ti ṣù sùn sí bí. Àáfàá àbúrò màmá wọn ni wọ́n ra mọ́tò, ó wá sọ fún olóyè pé àwọn ti ra mọ́tò yìí o, kọ́ bá ń bless ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ló gbé wá, ló ṣàgbákò. Ọmọkùnrin yìí kì í ṣe kò ẹni tí ó ní tó ní ìpèníjà ojú ni. Nígbà tó gbọ́ pàpà pópó pápá, mùsùlùmí ni, ó ní kò lọ yan náfìlà, ó gbàgé, ó ṣàlùwàlá, ó bọ́ sídìí ìrun lọ́lá àáfàá Ìgbòho ni. Wọ́n ń pè kò dáhùn, ń ṣàdúrà, wọ́n gbébọn fún lórí ìrun ló ti pa ẹni ẹlẹ́ni. Àwọn tí wọn ò ṣẹ̀ wọ́n, tí wọn ò rò wọ́n, ṣùgbọ́n ọwọ́n nìyẹn, Ọlọ́wọ́n ọba nìyẹn. Bí Ìgbòho ṣe máa ń sọ, táwa náà dẹ̀ máa ń sọ, gbogbo ẹni tí ó náwó nínú kí wọ́n lọ ṣe àìdá yẹn nílé Ìgbòho, bí wọn ò bá tí ì kú tí wọ́n máa bá wọn, tó dáa mọ̀ pé àìmọye wọn náà ló ti kú. Bí wọn ò bá tí ì ṣàgbákò tí wọ́n máa bá wọn ní agbára Ọlọ́run, tó dáa mọ̀ wípé àwọn àgbààgbà kan, àwọn ìka èèyàn kan nílẹ̀ Yorùbá, wọ́n náwó níbẹ̀, ṣùgbọ́n àwọn nìyẹn, Ọlọ́run ọba nìyẹn. A fi àsìkò yìí a fi kí gbogbo gbogbo èèyàn ọmọ Yorùbá tẹ́ wà lórí ìkànnì Yorùbá World Media, tí ẹ̀ ń bá wa type, tí ẹ̀ ń bá wa share, tí ẹ̀ ń bá wa tẹ́ ẹ̀ tún subscribe sórí channel wa bí a ṣe fún yín. Ẹ̀ channel eléyìí tá a gbé YouTube yìí, YouTube tuntun ni. Eléyìí tá a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a lò fún ọdún 5, ẹ̀ location 419, wọ́n ti gbé lọ o. A dẹ̀ a ṣìpẹ̀ṣìpẹ̀, a ṣe gbogbo ẹ̀ títí tí pé kí a lè rí gbà padà, a rí gbà o, wọ́n ti gbé lọ. Ọ̀wọ́n nìyẹn, Ọlọ́wọ́n ọba nìyẹn. Ẹ̀ ẹni tó bá fẹ́ kí iṣẹ́ ọdún 5 tòun kí ó kó di kí ló ṣe ń pè tó bá pọ̀ wọn tó report ẹ̀ ọwọ́n, èmi ò mọ bó ṣe ń ṣépè ní àdúrà la máa ń ṣe. Wọ́n dẹ̀ lẹ́ni tá a fi ń ṣe àdúrà, a kì í fi ṣépè. Ọ̀wọ́n nìyẹn, Ọlọ́wọ́n ọba nìyẹn. Ẹ̀san tó yẹ irú wọn, Ọlọ́run á fún wọn, torí àmọ́ bó ṣe jẹ́. Kò sí nǹkan tá a sọ, àwa kì í búyàn ń bí, a kì í ṣépè, a kì í sọ. Ìjọ tí bàbá Bánjí Akíntóyè tó wá announce wípé a máa ṣe báyìí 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 báyìí, ìjọ ẹ̀ lọ́pàlẹ̀ mọ́ ẹ̀ ńlẹ̀. Ó ti dáa. Ẹ bá wa subscribe, ẹ bá wa subscribe sórí channel wa, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́wọ́. Ẹ dẹ̀ bá wa share ètò yìí, kẹ́ ẹ jẹ́ kó débi tó máa dé. Bàbá Ògúnríbidó, ẹ bá mi kí àwọn ọmọ Yorùbá fún ìṣẹ́jú kan ni. Ẹ bá mi kí wọn wípé wọ́n ṣe é, wọ́n ṣe gan-an. Àwa la máa máa wá, àwọn náà la dẹ̀ máa máa bá ní agbára tí ọlọ́. Ẹ bá ń gbóhùn sókè, bàbá mi.
Ṣé ẹ ṣeun, á jẹ ẹkú àtàárọ̀, ẹ ṣeun, ẹ kú àtẹ̀kan. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, gbogbo yín ni mo kí. Ẹ ṣeun, ẹ kú àdúró tì o. Ẹ wọ́n tí náà ò bá tán lórí, wọ́n ní ẹ̀jẹ̀ kì í tán lè kanná. Ẹ tọ̀, ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá ẹ, nítorí pé àwọn bàbá wa wọn ò dákẹ́. Ẹ wọ́n ń gbé ìgbésẹ̀, wọ́n dẹ̀ ń gbìyànjú, wọ́n sakitiyan wípé ọmọ Yorùbá a gbọ́dọ̀ rí báyìí, nítorí pé tí a bá ń ba lọ báyìí, tí a bá fi máa rí ọdún 2 sí 3, kò sí nǹkan tá a lè fi ṣe, ilẹ̀ Yorùbá kò ní sí mọ́. Kọ́lọ́n kó gbà lọ́wọ́ ẹni tó ṣọ́ ni téèyàn ò ṣọ́, kọ́lọ́n kó dẹ̀ gbà lọ́wọ́ ẹni tó ṣọ́ ni ṣùgbọ́n téèyàn mọ̀ pé ó ń ṣọ́ ni. Ó yẹ ká wà nínú ẹ̀mí, ká fi ẹ̀mí darí pé kí ni nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá, ṣé bó ṣe kórìí lélẹ́yìí ṣá? Ẹ̀yin èèyàn wa, bóyá màálùú tá à ń jẹ tó ra wá níyè kò jẹ́ ká lè rí ní àròjinlẹ̀, ká lè mọ̀ wípé inú ìgbèkùn ni ọmọ Yorùbá wà ní Nàìjíríà. Ẹ jẹ́ ká gbìyànjú ká yọra wa kúrò. Ìwọ tó ń wò mí, kí ni akitiyan lórí ọ̀rọ̀ kí Yorùbá kó gba òmìnira? Kò síbẹ̀rù fọmọ Ọlọ́run, torí pé Olúwa ló sọ bẹ́ẹ̀ wípé ẹ jẹ́ kí àwọn èèyàn tèmi kí ó lọ. Ayé fẹ́, ayé kọ̀, wọ́n ní bí ayé àtọ̀run bá kọjá lọ, kí nínú ọ̀rọ̀ Ọlọ́run kò lè ṣẹ. You the doubting Thomases, ẹ lọ kẹ́ lọ gbàdúrà, kẹ́ lọ fi ọ̀rọ̀ Yorùbá sí inú ẹ̀mí, kẹ́ fi béèrè pé Olúwa, ṣé ilẹ̀ ń ṣẹ́ ni Àbáwọn tó ń sọ̀rọ̀ kàn ń ṣe tiwọn ni. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín. Ẹgbẹẹgbẹ̀rún Tinubu kò sí nǹkan kan tó lè ṣe nílẹ̀ Yorùbá. Ebi ń pa yín sìn, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ wá ń sìn. Wọ́n ti sọ̀rọ̀ 2027, wọ́n sọ̀rọ̀ bó ṣe máa tún títì ṣe, wọ́n sọ̀rọ̀ bí náà ṣe máa wà, wọ́n sọ̀rọ̀ bó yẹ ṣe máa wọ̀lú, wọ́n sọ̀rọ̀ gbogbo bí àwọn èèyàn ṣe ń kú ní ayé technology tó jẹ́ pé tó máa fẹ́ lé gbogbo àwọn terrorist tó wà nílẹ̀ Yorùbá láàárín ọjọ́ 4 péré, tó máa ju drone sókè, gbogbo ibi tó àná máa locate. Ẹ̀yin tẹ̀dẹ̀ wò mí, ẹ̀ nífura yín pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ju òjé lọ nílẹ̀ Yorùbá. A máa sọ fún yín náà ni o. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, wọ́n á lè sọ nípa tiwa pé a ṣe ìwọ̀n tá a lè ṣe. Ẹ ṣe gan ni.
Yóò Yorùbá ronú o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ni.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àjùlọ.
Dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀.
Gbámú ojú Olódùmarè ò mà ṣe gbámú lọ́wọ́ ayé.
Dákun gbà wá o, ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègede o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò.
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
rèrè jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò
Pèrègede o.